Aláròye máa wí o.
Háà! Ilé alájà 11 tí wọ́n ń kọ́ lọ́wọ́ ya lulẹ̀ làbújá, èèyàn márùn-ún kú, ọ̀pọ̀ fara pa. Àjálù burúkú kan tó ṣẹlẹ̀ lóru mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù karùn-ún yìí, nígbà tí ilé alájà 11 tí wọ́n ń kọ́ lọ́wọ́ ṣàdédé ya lulẹ̀ ti mú ẹ̀mí èèyàn márùn-ún lọ báyìí nílùú Àbújá. Èèyàn bíi 11 ni wọ́n dá lápá tàbí lẹ́sẹ̀, nígbà tí ọ̀pọ̀ èèyàn sì wà lábẹ́ àwókù ilé náà tí wọ́n ń kígbe oró kíkankíkan. Ìjàmbá yìí láláròyé fìdí rẹ̀ múlẹ̀ pé ó wáyé ní nǹkan bíi aago 4 ìdájí ọjọ́ Sátidé yìí ní àdúgbò Durumi 3 nítòsí ọjà Gúdù tó wà lágbègbè Gúdù nílùú Àbújá, olú ìlú ilé wa. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ẹ̀ka tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílùú Àbújá, Federal Capital Territory Emergency Management Department (FEMD) ṣe sọ, wọ́n ní títí di bá a ṣe ń sọ yìí làwọn òṣìṣẹ́ àjọ náà ṣì ń tú abẹ́ òkìtì àwókù ilé ọ̀hún láti dóòlà ẹ̀mí àwọn tí ilé náà wó lù mọ́lẹ̀ tàbí kí wọ́n kó òkú àwọn tó ti gbẹ́mìí mì jáde. Alūkkóró FEMD, Abilékọ Nkechi Nsa, sọ pé èèyàn 16 ni wọ́n sì rí fà yọ lábẹ́ àwókù ọ̀hún. Ó láwọn 11 mí-ín nínú wọn ṣì ń mí, bó tilẹ̀ jẹ́ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà, nígbà tí ẹ̀pa kò bóró mọ́ fáwọn márùn-ún nínú wọn, wọ́n ti dolóògbé. Ó láwọn ti fi ọkọ̀ agbókùú-gbáláàyè, ìyẹn áńbúláǹsì, kó àwọn tó sì ń mí wọ̀nyí lọ síléèwòsàn Federal Medical Centre (FMC) tó wà lágbègbè Asokoro àti Maitama Hospital nílùú Àbújá kí wọ́n lè tètè rí ìtọ́jú pàjáwìrì gbà. Nkechi ní àwọn kò tí ì lè fìdí ohun tó fa àjálù burúkú yìí múlẹ̀, àmọ́ ọ̀pọ̀ nínú àwọn tó ṣe kòńgẹ́ ìjàmbá yìí ni wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ wọn níbi ìkọ́lé ilé alájà rẹpẹtẹ náà. Wọ́n níṣe làwọn kan lára wọn gba ojú oorun dójú ikú nígbà tí ilé náà ṣàdédé rọ́ lulẹ̀ lé wọn lórí. Ẹnìkan tó sọ̀rọ̀ nínú fídíò ìṣẹ̀lẹ̀ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára bùgbéta pé ilé tó wó yìí ti wà ní àkọ́kù fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ó ní lójijì ni àwọn kan dé tí wọ́n sì kó òṣìṣẹ́ rẹpẹtẹ dé, òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í kọ́lé náà lọ́sàn-án kan òru kan. A gbọ́ pé mínísítà fún Àbújá, Amòfin Nyesom Wike, ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, ó sì ti pàṣẹ pé ní kíá mọ́sá káwọn iléèwòsàn tètè bẹ̀rẹ̀ sí í ṣètọ́jú àwọn tó fara gbọgbẹ́ níbi ìjàmbá náà tí wọ́n bá ti kó wọn wá sọ́dọ̀ wọn, kí wọ́n sì ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe láti dóòlà ẹ̀mí wọn. Bí wọ́n ṣe wí, lára àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba tí wọ́n ń bá iṣẹ́ àṣelàágùn lọ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn níbi ìṣẹ̀lẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ panápaná Federal Fire Service, àwọn òṣìṣẹ́ àjọ pàjáwìrì ti ìjọba àpapọ̀ National Emergency Management Agency (NEMA), àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó Federal Road Safety Corps àti àwọn ọlọ́pàá ilé wa. Tẹ́ ò bá gbàgbé, irúfẹ́ àjálù ilé tó ń dà wó lulẹ̀ yìí wáyé lẹ́nu àìpẹ́ yìí nílùú Àbújá tó sì mú ẹ̀mí àwọn èèyàn lọ bákan náà. Ọ̀kan ṣẹlẹ̀ lágbègbè Jikwoyi nígbà tí omi-ín ṣẹlẹ̀ ní Sabon-Lugbe. Ìwádìí fi hàn pé bí àwọn tó ń kọ́lé wọ̀nyí ṣe ń lo nǹkan èèlò tí kò yanrantí tó ló ń ṣokùnfà àjálù bíi èyí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.